Pé láti pàdé Muslim àbí láti rí mùsùlùmí tó ní làákàyè, tó lọ́pọlọ ní Nàìjíríà lẹ́yìn, ó dàbí pé ó ti di by connection. Ó dàbí pé ìyẹn gbọ́dọ̀ ní connection kan àbí míì kó tó lè máa rí Muslim tó ní sense, tí sense ẹ̀ sì ń ṣiṣẹ́, because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà máa gbọ́ nǹkan tí màá yín sọ.
Máa ṣe lè yí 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 dáàrí yí mẹ́sìn Islam pé Islam náà ló ní a máa kúnlẹ̀, kò sí. Torí pé tádìí ẹ̀ wa tí ó fi hùwò tí èhu eyín tá a bá máa kíó, a lè rí níbi kankan ní Islam kan ní akúnlẹ̀ fúnra wa àbí ká dọ̀bálẹ̀. Tó àṣà lásán ni. Ta ló aláṣà bánzá tó takò fi Ọlọ́run, tó takò lànà Nabi sallallahu alayhi wa sallam àti ṣe fẹ́ wá ho eyín ma. Al-Imam al-Munawi rahmatulahi alayhi, nínú tírà àwọn Faydul Qadir, wọ́n ní wọ́n ṣàlàyé kíkíra ẹni oríṣiríṣiríṣi tó wà. Ìgbà tí wọ́n á débi ìkíra ẹni eléyìí tó ní í ṣe pẹ̀lú ìkúnlẹ̀, ìdọ̀bálẹ̀, kódà tó fi dórí ìforíkanlẹ̀, wọ́n lélẹ̀ yẹn wọn náà ní ìkíra ẹni àwọn abọ́gibọ̀pẹ̀, ìkíra ẹni àwọn ọ̀sẹ́bọ ni. Torí ẹ̀, kò sí ibì kan láyé tí wọ́n ti ń kúnlẹ̀ fúnra wọn, kò síbì kan láyé tí wọ́n ti ń gbára dálẹ̀ níwájú ẹni tí wọ́n láwọn ń kí. Tẹ́ ń bùkátà láti ṣèwádìí jìnnà kó tó di pé mọ̀ pé àṣà àwọn ọ̀sẹ̀bọ ni, àṣà àwọn abọ́gibọ̀pẹ̀ ni. Lọ́dọ̀ àwa Yorùbá, tẹ́ máa sọ pé àṣà àwọn baba ńlá wọn ni, kò sì ní parun lójú àwọn. Bẹ́ẹ̀ ni, táwa ni baba ńlá yìí? Sànàbì ni baba ńlá? Abubakar ni àbí Umar? Uthman ni àbí Ali? Rárá, baba ńlá táwọn máa sọ Odùduwà. Ṣé mùsùlùmí wà lódùduwà ni? Odùduwà gángan fúnra ara rẹ̀ òòṣà bíbọ ni wọ́n ń bọ, sísìn làwọn kan ń sìn. Wọ́n á sọ pé àṣà àwọn baba ńlá rẹ̀, ṣé àṣà ni ó gbé ọ àlùjánnà ni àbẹ́sìn? Ẹ̀sìn ló bá bàrà lọ́dọ̀ tiwa, kì í ṣàṣòfò. Àṣà kan bá ti takùtọ̀ lọ́wọ́, takùtà Nàbì sallallahu alayhi wa sallam, ẹ yẹra fún. Torí rẹ̀, kò sí nínú ẹ̀sìn tiwa tọ́lọ́n fi rán Nàbì Muhammad sallallahu alayhi wa sallam ká máa kúnlẹ̀ dọ̀bálẹ̀ fún rẹ̀ ni. Torí ẹ̀, ẹnìkan sọ pé báwo ni ṣebínú alukurani náà láti rí tọ́lọ́n ẹlẹ́dàá ti sọ pé wa idh qulna lil malaikati isjudu li Adama fasajadu illa Iblisa aba wastakbara wa kana minal kafirin. Ní ìgbà tá a pa láṣẹ fáwọn màláìkà pé ẹ forí kanlẹ̀ fún Adam, ẹ forí kanlẹ̀ fún Adam, lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo wọn forí kanlẹ̀ fún. Ìbílísù nìkan ló kọ̀, ó sì ṣàgbẹ́rù gbọ́nrí, ṣègbéraga, ọ̀tara abẹ́ ẹ̀dọ̀kan nínú àwọn aláìgbàgbọ́. Ìbílísù sórí ibú títí láéláé nítorí pọ́kọ̀ láti tètè tẹ̀ láṣẹ Ọlọ́run tọ́lọ́run fi pa. Bí Ìbílísù bá dìde lónìí, tọ́lọ́run wá bá jí anabi Adam aleyhi salam, tó wá ní wọ́n Ọlọ́run ní tí mo kọ̀ láti ṣe ń jọ sí, mo ṣetán láti ṣe báyìí, n ó forí balẹ̀ fún Adam, kò wúlò mọ́, kò wúlò mọ́, nítorí pé òfin ṣẹ̀ríà sọ pé al-amrul mutlaq
In fact, ó fẹ́ dàbí pé the only criteria, the only requirement tó o ní láti ní kó o tó lè jẹ́ mùsùlùmí is by you not having any sense at all. Ó dàbí pé kó o tó lè darapọ̀ mọ́ ẹ̀sìn mùsùlùmí, o gbọ́dọ̀ kọ́kọ́ lọ kó ọpọlọ ẹ, kó kọ́ lọ kó síbì kan ẹ, kó wá bẹ̀ sí ní kó wá kó Quran àbí kó wá kó èdè Lárúbáwá, kó wá kó sínú ọpọlọ ẹ, then you are qualified to become a Muslim. That is how I see it. And I'm sorry for those who are true Muslims, true Yorùbá people, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ jẹ́ pé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n tó mọ̀ tí wọ́n ń ṣe, because ó pẹ́ ta ti ń rí oríṣiríṣi nonsense tẹ̀ ń sọ, ta kàn ń dákẹ́, táwọn ò pé bóyá a máa rí lára. Lóòótọ́, a máa rí àwọn kọ̀ọ̀kan tó dẹ̀ fi jẹ́ pé a ò lè bá gbogbo yín wí pọ̀, but ìsọkúsọ yìí tẹ́ rò pé tá rò pé máa jẹ́ àgbàlagbà, Some of you, ẹ máa dàgbà ní ẹ̀dánú ẹ̀ lọ́pọlọ kankan. Ẹ wo orúkọ tí màá ń sọ tó ń fi Lárúbáwá, òun fi culture, tradition Lárúbáwá, òfin wé tiwa nílẹ̀ Yorùbá, and you want to be judging us based on some people's tradition and culture, torí pé àwọn kan ò torí pé nílùú táwọn bí yín ti wá, wọn kì í ṣe nǹkan báyìí bẹ́ẹ̀. So does that mean we have to be doing what they are doing in their country? Some of you, ẹ mọ̀ pé àwọn àṣà títí wa ló jẹ́ ká wà unique yàtọ̀ sáwọn ìlú míì. Every other country have their own culture and tradition, for God's sake. They have their culture and tradition which makes everybody unique. So tẹ́ bá wá sọ pé ẹ àwọn abọ̀rìṣà, àwọn ni àwọn abọ́gibọ̀kẹ̀, àwọn nìkan ni wọ́n, àwọn abọ́gibọ̀pẹ̀, àwọn nìkan náà máa ń kúnlẹ̀ ẹ kìnnìkan kìnnìkan. That is our uniqueness. That's part of what makes us unique, tó máa jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ẹ̀yà báyìí o, báyìí náà ṣe ń ṣe títí wọn, àwọn ẹ̀yà báyìí o, báyìí náà ṣe ń ṣe títí wọn. That is part of our uniqueness. So if you are trying to judge us or condemn us torí pé tí wàá gbà yín láyè láti máa practice ẹ̀sìn àwọn Lárúbáwá ńlẹ̀ wa, does that mean that you should now be judging us with that? So does that mean you have to inculcate everything tó jẹ́ pé ti Lárúbáwá kí wá gbọ́ sílẹ̀ Yorùbá ni? If you know that what we are doing in Yorùbá land kò bá yín lára mu, ẹ gbẹ́rù yín kẹ́ lọ sí Lárúbáwá náà. Ẹ filẹ̀ Yorùbá lẹ̀, for God's sake. Àtẹ̀lé tó gbéra ní Mufti Ìwó, you everything tó ṣàwọn máa sọ nǹkan tó máa mú tó máa dàbí pé everything tó máa sọ bíi pé kógun jà, kẹ jagun, kẹ bára yín jà, kọ́mọ Yorùbá má bọ́mọ Yorùbá ṣe kọ́ṣà. Tó bá ti ń ṣe ọmọ mùsùlùmí, ò lẹ́tọ̀ọ́ kankan lẹ̀ Yorùbá. That is what is after. And àwọn kan tẹ́ fẹ́ mú wá sílẹ̀ Yorùbá yìí, tí wàhálà bá ṣẹlẹ̀ tán lórí ọ̀rọ̀ tẹ́ ń fà lẹ́tẹ̀ yìí, tí wàhálà bá ṣẹlẹ̀ tán, ṣebí torí pé ilẹ̀ Yorùbá ní àlàáfíà lẹ fi ń practice ẹ̀sìn Islam yín, tí wàhálà bá dé bá ilẹ̀ Yorùbá lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ yóò ní ráyè dúró. Ìlú tí ẹ̀dẹ̀ ń jà torí wọn, tẹ́ ń torí wọn ṣe oríṣiríṣi nonsense, ìlú yẹn ò ní accommodate yín o. Ẹ jẹ́ kó lọ máa yé yín. Lárúbáwò ò ní fún yín láyè nílùú wọn. Kódà tó bá tún wá fún yín láyè nílùú wọn, wọn ò ní sọ yín dọmọ ọmọ nílùú lọ́dọ̀ wọn. Ọ̀hún kì í fún yàn nationality náà wọn ìlú yẹn. I know them very well. So some of you tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, tẹ́ fẹ́ torí ẹ̀sìn, tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ jẹ́ kó rí yín máa pé, ẹ jẹ́ kó rí yín pé, kẹ́ ẹ sọ agbẹ́jẹ́ mọ́wọ́. Tí bá tún padà rí some of this video, wọ́n dẹ̀ pé màmá jáde wá fún ọ̀pọ̀lọpọ̀ yín sìn, torí adákẹ́ fún yín tẹ́lẹ̀ díẹ̀ pé ká jẹ́ kí mo ti jáde fún ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo rí pé ó dà pé ó rọ̀ rárá yín gbà kan gbà tí mo tún wá rí pé ó dà pé ẹ̀fẹ́ gbọ́rọ̀ sìn, àfi ká tún padà wá jáde fún yín, ká máa fi yín síbi tí ibi táyé yín wà gangan. Some of you are just stupid. Ẹ ó tún wá dàbí pé the only reason tó fi gbọ́dọ̀ jẹ́ Muslim ni pé kó má ní ọpọlọ. Kí ló ń ṣe yín náà? Ẹ dẹ̀ máa condemn ọmọ Yorùbá torí pé à ń practice àṣà wa, torí pé à ń practice tradition wa. Ok, ṣé ẹbọ tún ni pé kíyàn tún èèyàn kúnlẹ̀ fún àwọn òbí ẹ̀? Ṣé ẹbọ tún ni pé kíyàn dọ̀bálẹ̀ fún òbí ẹ̀? Ṣé ẹbọ tún nìyẹn náà? Wáyé tó fi jẹ́ pé everything tó jẹ́ pé ti Yorùbá ló ní ọ̀tá yín lára, ló ní gbogbo yín lára? Ṣé ẹ fẹ́ pa àṣà Yorùbá run pátápátá lẹ̀ sọ yẹn náà? Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá gangan, má lọ gbọ́ táwọn eléyìí o. Tó bá jẹ́ ọmọ Yorùbá tó mọ̀ pé bàbá ẹ̀ Yorùbá ni, ìyá ẹ̀ Yorùbá ni, táwọn ẹni bá ti ń sọ̀rọ̀, má tẹ̀lé wọn o. Wọ́n fẹ́ pa ìran ẹ run ni o. Tó bá yá gan, wọ́n á ní kẹ́ má sọ Yorùbá mọ́, pé as soon as wọ́n ti ń sọ Yorùbá, ẹ lọ́kọ̀ọ̀rọ̀ tí mo sọ ilé o, àwọn pípì máa ṣe é débẹ̀. Tó bá yá, wọ́n á sọ fún yín pé Yorùbá tẹ̀ ń sọ yìí gan, pé ẹbọ ni, ò gbọdọ̀ sọ. Wọ́n á ní pé ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Allah, because wọ́n fi ń sọ fún yín pé èdè tọ́lọ̀ máa fi ṣèdájọ́ yín, tó máa fi ṣèdájọ́ ayé, pé èdè Lárúbáwá ni. So what are they telling you? Pé o gbọ́dọ̀ gbọ́ èdè Lárúbáwá kó o lè kọ èdè Yorùbá sílẹ̀, torí pé èdè Lárúbáwá lọ́nà máa fi ṣèdájọ́ ayé. Just dey play. Ṣé òun ọ̀rọ̀ yẹn make sense? Tó bá wá sọ pé èdè Lárúbáwá lọ́nà máa fi ṣèdájọ́ ayé, ó bèèrè lọ́wọ́ wọn pé ṣé Lárúbáwá nìkan ló wà ní ayé ni? Tó bá sọ pé ṣé èdè Lárúbáwá lọ́nà máa fi ṣèdájọ́ ayé, béèrè lọ́wọ́ wọn pé ṣé gbogbo ìlú tó kù láyé tọ́lọ̀ ṣọ́nà nǹkan ló dá wọn? Ó ṣe máa wá jẹ́ pé èdè Lárúbáwá nìkan lọ́nà máa fi ṣèdájọ́ ayé, if at all tí ìdájọ́ bá wà láyé? So má jẹ́ kán tàn ẹ́, ìwọ ọmọ Yorùbá, lọ́gbọ́n. Now another message fẹ́yìn ọmọ Yorùbá tẹ́jọ́ original ọmọ Yorùbá náà bá wí o. Tí anybody bá sọ fún ẹ wípé kọ́lọ̀ bá wa paná adẹ́bọrẹ́, kó gbé súnà ànábì ga, wọ́n ń ṣípè fún ẹ ní indirectly.
Àfi tó bá kí ṣe ọmọ Yorùbá ní ọ̀rọ̀ yóò bá ẹ wí o. Bọ̀ ìwọ tó bá jẹ́ pé ọmọ Yorùbá ní ẹ́, tí wọ́n bá sọ létí ẹ wípé kọ́lọ̀ bá wa paná Adébọrẹ́, kó gbé súnà lọ́bì ga, wọ́n ń ṣépè fún ẹni, torí ìtumọ̀ nǹkan tó ń sọ fún ẹni wípé kọ́lọ̀ ń paná Yorùbá run, kó wá gbé túnà àwọn Saudi Arabia ga. Ìtumọ̀ nǹkan tó ń sọ nìyẹn o, tó túmọ̀ sí pé kọ́lọ̀ ń pa àwọn fúnra ara ẹ̀ tó jẹ́ mùsùlùmí, kọ́lọ̀ ń pa ẹrun. So tẹ bá rí pọ̀pọ̀lọpọ̀ yín kú, ọ̀pọ̀lọpọ̀ ń kú nílùú anyhow, tó ń kúkú oríṣiríṣi nílùú, ara àdúrà tẹ́ ń gbà fúnra yín, tẹ́ rò pé ara ìpè tẹ́ ń ṣẹ́ fúnra yín jáde, tẹ́ rò pé ń gbàdúrà, tẹ́ rò pé ẹ fẹ́ pa àwọn aládébọ́rẹ́, ara ìpè tẹ́ tó ń ṣẹ́ fún yín yẹn òun ló ń ṣẹ́ mọ́ yín lára yẹn. So if they keep telling you pé Ọlọ́run pa Adébọrẹ́, bó ṣe máa pa náà ẹ̀yin tẹ́ pé ayé lẹ́yìn ní mùsùlùmí rẹ nìyẹn. Ìwọ tó bá jẹ́ ọmọ mùsùlùmí tó wá ń follow ọ̀rọ̀ yẹn, àwọn ò sọ pé kẹ́ wá ṣe ìṣẹ̀ṣe, a sọ pé kẹ́ ṣe Islam. Irú èmi, mi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, mi ò lọ sí mọ́ṣáláṣí, mi ò lọ sí ilédì, mi ò lọ sí anywhere, and I'm very fine, because kò dìgbà tó bá lọ sí church, tó bá lọ sí mosque, tó bá gbàdúrà, tó bá lọ sórí òkè kó tó live life, kó tó live fulfilled life. Relationship ẹ pẹ̀lú humanity ló wà important sí Ọlọ́run tó dá ayé àtọ̀run. So àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ adòdìndí. Mo tún wí èyí náà, mo dánu dúró. Ẹ ṣé, ó dàbọ̀.